Panel of Justice, call debate time and follow people. My name is Sidikatu the Interfere. Me, I want to interfere the woman, the ìyá àjẹ́ tí mẹlẹ́gbẹ̀ẹ́ mi, the woman. The woman, what's your name?
Sárayá. Wọ́n bá yọ ọ̀sán tí mo gbọ́ sẹ́mi ìyá àjẹ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sọ bẹ̀rẹ̀ ìwọ ọmọ yìí.
My bad. Kí ló kọ yín?
Ọ̀hún ń bolo tó kọ sí tẹ́lẹ̀. Ọkọ mi náà ló kọ mi, Àbẹ̀ní Àgbọ̀n.
Ṣé Àbẹ̀ní Àgbọ̀n ni wọ́n sọ yín jọ́ tí wọ́n bí yín ni?
Bẹ́ẹ̀ ni, níjọ́ 8 mi.
Màmá, kí ló tẹ̀ ń parọ́? Ẹ sì ń parọ́ fáwọn èèyàn, ó kọ tí wọ́n sọ yín.
Súnà mi.
Bẹ́ẹ̀ ni.
Tóyìn.
The woman name is Tóyìn Àbẹ̀ní Àgbọ̀n, ìyá àjẹ́.
Ṣe tún gbọ́? Ìyá àjẹ́. Ọmọ jẹnu orí bọ́ lẹ́yìn ẹsẹ̀ ìwọ ọmọ yìí. Tọ́lẹ́nu rẹ fẹ́lẹ́fẹ́lẹ́ bí igba wàrà. Ọmọ jẹ́ orí bọ́ lẹ́yìn ẹsẹ̀.
Ẹ má bínú.
Ọ̀ ń bá mi sọ̀rọ̀, ń pè mí ìyá àjẹ́, ń bú mi lójú mi.
Ẹ bú yín.
Sókò ó kì mí wá ní ìyá àjẹ́.
My bad. The woman. Me, I want to ask the two questions. Mo fẹ́ bèrè question mẹ́fà, ṣe é ṣe tán?
Tó bá ṣe tán, mo ṣe tán o.
Ọ̀dà, the woman, ṣé ẹ máa ń yàgbẹ́?
Rárá, èmi èṣù. Ọba ìlú èbó gan ṣe èṣù.
Ṣé ẹ máa ń yàgbẹ́? Ṣé ẹ máa ń yàgbẹ́?
Mò ń yà.
Ọ̀dà, the woman dey sit. Ìgbẹ́ sọ̀rọ̀ lẹ máa ń yà àbí ìgbẹ́ líle?
Àwọn ìbéèrè òpònú ṣe kún ẹnu rẹ báyìí. Ntí bó dìpẹ́ǹdì lórí ntí n bá jẹ. Bí n bá jẹ̀wà, wọ́n yàgbẹ́ sísàn. Bí n bá jẹ̀bà, wọ́n yàgbẹ́ líle.
Ṣé ẹ̀bà máa ń jẹ́ kíyàn yàgbẹ́ líle ni?
Ìwọ náà rèé jẹ́ wò, bọ́ bá ti jẹ́ wò, ọmọ tí mò ń wí.
Ọ̀dà, the woman, ṣé ẹ ti jẹ́ran jẹ́ ńgbà tẹ wà ń kéke?
Ṣé ìwọ náà jalè rí ń bọ̀ wá ń kéke?
Ìjà lè rí.
Níwọ.
Ìjà lè rí.
Mọ́gbọ́n ọ̀rẹ́ la kó pé kó lù ọgbù bọ́ ọ̀bà jíran jẹ.
Kò sí tọ́kàn yín bí mo bá tiẹ̀ jẹ́ran.
Tó mú tí wọn náà ti jíran jẹ ń kéke, èmi náà jíran jẹ.
Màmá.
Ọmọ.
Question mo ń bi yẹn, má fi question down question.
Ọ̀dà, bẹ́ẹ̀ ni, mo jíran jẹ.
The woman is a thief. Ó lè ní màmá tẹ̀ ń wọlé ẹgbẹ́ mi.
Ó lè ní ọ. Ṣé wọn náà jíran jẹ ń kéke?
Nígbà náà lẹ sọ pé ti jẹ́ran jẹ́.
Ìwọ náà jíran jẹ ń kéke. Ó lè jọ làwa méjèèjì.
Ọ̀dà, the woman, ṣé ẹ kúrò àbẹ̀ ẹ̀ga? You taller or the smaller?
Méjèèjì.
Ẹ̀ ga tó mi.
Ìwọ, ṣé wọ́n ga jù mí lọ bí bó ṣe rí? Mo ga jù ọ lọ dáadáa.
Ọ̀dà.
Ń tiro kó lè ga jù ú lọ.
Màmá, ṣáàjẹ́ ni yín ni?
Kí ló wí?
Are you a wizard? Wizard, wiz.
Àwọn ọmọ mi sí rẹ ni kò bí léèrè lè tó bá dé.
Màmá yín mo wá ṣe dábì ìfìyà mi wá ṣe tàfíìrì kí ló ṣẹlẹ̀ gan-an?
Sídìí bá mú kú.
Ṣé ẹ gbà fóònù lọ́wọ́ mi ni?
Mo ti gbà. Kọrí lé ètò ṣètò.
Mi ìtàfíì mo wá ṣe fún yín.
Sídìí ń fọn lépè o. Kèé san fẹ́ san, kèé wọ̀ fọwọ́.
Kí ló dé?
Kókó ojú odò enísinmi.
Ẹbí àbíamọ ni
Lẹ́yìn bá ní wọn ò ní nísinmi, kò ní nísinmi.
Ọ̀dà, ẹ ní ìsinmi fúnra yín, ẹ bá mú fún aago tí mo ṣẹ̀bìlì sọ fún mi.
Gbà lọ́ọ̀ mi kọ́kọ́ rí bí o ti wá.
Ẹ jẹ́ n béèrè láàsì.
Wọn ò tí wọn dáàmú.
Ẹyọ kan.
Ètò ṣètò.
Ẹyọ kan.
Sídìí mọ̀ wá lọ.
Kí lẹ ṣe? Ṣe ṣe ẹ̀ ń lérí mọ́rọ̀ tẹ̀?
Ìfẹ́ pèsè ọ́ o. Ṣe ń ṣe ìrẹ́lẹ̀ kan ìjẹun rojú délé.
Ọdẹ má bínú.
Èkó ọlọ́wọ́n méjì èròjú fojú kan.
My bad.
Odidi mọ̀dé rójú tẹ́rù orí ààrẹ.
Ó ti dá.
Àlọ́ lámilámi làárí ẹnì kéré bọ̀ rẹ̀. Sídìí Sídìí.
Cut.